Not saying it, don't sing, okay? Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Walhamdulillah. Allahu Akbar. Allahu Akbar.
Is this going on Facebook?
Illallah. Allahu Akbar.
Ẹ jókòó, ẹ jókòó.
Allahu Akbar. Walhamdulillah. Allah is the greatest. Allah is the greatest. There is no one.
Come back upstairs, you. Ah, sorry.
Mo lè má sè é, mo fẹ́ sè é, mo fẹ́ sè é.
Àríjọyọ̀, mo ń bọ̀. Fídíò mi, fídíò mi.
Ọlọ́run bá ti wá ka gbogbo wa kúnnú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Jọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ à ń ṣe àsàlátù níbí. Wọ́n sì tún tọ́ Àlùkùránì fún wa tàbí sàlẹ̀ Muhammad. Àwọn ẹgbẹ́ ilé Ọlọ́run bá ga ká dáwó ká ṣe gbogbo ẹ̀ náà lẹ́ tó ń ṣe. Eléyìí fi hàn pé oríire ní fún ajọ́ àlùkìyámà, olóríire náà lọ́mọdé sọ́jọ́ orí burúkú máa lọ. Ọlọ́run Muhammad. Ní ìwọ̀nba gẹ́gẹ́ bí àṣẹ bàbá ìmáàmù, àwọn ẹ̀kọ́ pọ̀ náà Al-Qur'an. Tá a bá tún ní ẹ Ọlọ́run ẹ ṣe dáadáa, gbogbo wa náà la mọ̀ yìí o, láti Nàìjíríà gan láti mọ̀. Tá a bá ní ẹ má ṣàbúrú, gbogbo wa náà la mọ̀ yìí pé kò nídìí kí àfa àkànṣe tó máa sọ̀rọ̀ yẹn fún wa. Ṣùgbọ́n nínú àwọn ẹ̀kọ́ náà Al-Qur'an, àárí tí ọkùnrin mú nínú ẹ̀ bí ò bá tiẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì làwọn ẹ̀dá máa ń ṣe tá a mọ̀ pé eléyìí ó ń ṣe àkóbá fún wa nínú ara wa ní ìgbésí ayé wa gan. Nǹkan míì wà àwa rò pé kò dáa tó jẹ́ pé Ọlọ́run gan fún ẹ̀ tó ní wá ó ló dáa. Quran chapter 2 verse 221. Suratul Baqara, Quran orí kejì, ẹsẹ̀ 221. Al-Qur'an sọ fún wa pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Wa yas'alun, bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فآتوهن من حيث أمركم الله إن الله يحب التوابين ويحب المتطهرين.
Al-Qur'an sọ fún wa níbí. Ọlọ́run ní ìwà Ànábì Muhammad. Ọlọ́run ní wa yas'alunaka 'anil mahid.
ويسألونك عن المحيض.
Qul adha. Ọlọ́run ní ìwà Ànábì, má gbàgbé pé àwọn tí a rán ọ sí. Ọlọ́run ní má gbàgbé pé àwọn tí a rán ọ sí pé onílàákàyè ni wọ́n.
ويسألونك عن المحيض.
Ọlọ́run ní ó ṣeé ṣe ọkùnrin ni àbí obìnrin ni kó wá béèrè lọ́wọ́ wa nábì. Wa yas'alunaka 'anil mahid.
ويسألونك عن المحيض.
Qul huwa adha.
Fa'tazilu nisaa fil mahidi wala taqrabuhunna hatta yatahurna fa idha tatahharna fa'tuhunna min haythu amarakumullahu inna Allaha yuhibbu tawwabin wa yuhibbu mutatahhirin.
ويرحمكم الله. ويحب المتطهرين.
Ọlọ́run ní wayasalunaka 'anil mahidi, ó ṣeé ṣe kí wọ́n ronú ọkùnrin ní àbóbìnrin pé nígbà míì a máa rí wípé nǹkan kan tá à ń pè ní nǹkan oṣù a máa jáde bí ẹ̀jẹ̀ ní ojú ara obìnrin. Ìdájọ́ wà lórí rẹ̀ nínú Islam. Ìdájọ́ pé tí nǹkan oṣù bá ń jáde lójú ara obìnrin, ìjó yẹ kó kírun àbí ò yẹ? Tí ó bá wá ń jáde tí ò bá wá dá, ṣé kó máa kírun lọ ni àbí kó fi ìrun lẹ̀ títí dìgbà tí ó ṣe dá? Wayasalunaka 'anil mahidi.
ويسألونك عن المهيد.
Ọlọ́run ní wa nábì wàá wá ṣe àlàyé tí wọ́n bá ronú tí wọ́n béèrè lọ́wọ́ rẹ wípé nípa ibi tí nǹkan oṣù ń gbà jáde òní.
قل هو أذى.
Sọ fún wọn pé ẹ̀gbin ni, ìdọ̀tí ni tó lè kó bá ẹni tí ń ṣe lọ́wọ́ àti ẹni tí ó tún súnmọ́ ẹni tí ń ṣe pẹ̀lú ìdí pàtàkì níbẹ̀ náà.
فاعتزلوا النساء في المهيد.
A ní kí ìwọ ọkọ mọ́ báyàwó rẹ ṣeré, a ní ọmọ jẹun ìyàwó rẹ, a sì ní ẹ má jọ sọ̀rọ̀. Ìsìláàmù ṣe ẹ̀sìn tó le àbí ẹ̀sìn tí máa ṣe ìpínyà láàrin olólùfẹ́ méjì. Ṣùgbọ́n
فاعتزلوا النساء في المهيد.
ibi tí nǹkan oṣù ń gbà jáde ẹ̀jẹ̀ òní, òun làwọn náà ní kẹ́ ẹ yẹra fún ní ìgbà náà fún ìgbà ọjọ́ 5 tàbí ẹlòmíì ọjọ́ 3 tàbí ẹlòmíì ọjọ́ 7, ẹlòmíì ọjọ́ 15 tó ṣeé ṣe tó bá yẹ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó ń ṣe nǹkan oṣù àkọ́kọ́, Ànábì Muhammad ó ní rúfi al-qalam an-thalathi, wọ́n gbé gègé. Ọlọ́run sọ fáwọn mọ̀lẹ́kà pé ẹ má kọ ẹ̀ṣẹ̀ lẹ̀ fún èèyàn mẹ́ta kan. Tó ti Ọlọ́run ní rúfi al-qalam an-thalathi, èèyàn mẹ́ta, ẹ̀yin mọ̀lẹ́kà tẹ̀ ń kọ ẹ̀ṣẹ̀ lẹ̀, ẹ má kọ ẹ̀ṣẹ̀ lẹ̀ fún wọn tán àbá kírun lásìkò tán lè jẹ́ mùsùlùmí òdodo.
ثلاثة.
Alákọ̀ọ́kọ́, ànáìm hatta yastayqiz, ẹni tó sùn tó gbàgbé tí ó mọ̀gbà tí àsìkò ìrun tó, ẹ má kọ ẹ̀ṣẹ̀ lẹ̀ fún títí tí ó ṣe jí. Ẹlẹ́ẹ̀kejì, àsọ̀bíyù hatta yablugu, ọmọdé tí ò tí bàlágà, bàlágà tọkùnrin òun ni tó bá ti di pé ó rí wípé yálà òun sùn, òun ni òun lálàjà nǹkan ara, àbó òun bá obìnrin ṣeré, ó wá di pé àtọ̀ jáde níbi nǹkan ọmọkùnrin òun, tàbí òun jókòó, àwọn èròkèrò ó wá wá sí ọkàn òun, eléyìí mú kí àtọ̀ jáde, ó ti bàlágà nù. Tírú ẹ̀ ò bá ṣe rí tẹ́lẹ̀, ó yẹ kó ti mọ̀ pé ìtọ̀ nìkan ní máa jáde níbẹ̀ tẹ́lẹ̀, àmọ́ tírú yẹn fi jáde, kó ti mọ̀ kó ti tún bọ́ sí stage míì ni òun ti bàlágà ọkùnrin nù. Ṣùgbọ́n bí bàlágà tóbìnrin tó bá ti di pé ó rí ẹ̀jẹ̀ tó jáde lójú ara rẹ̀ tọ̀, ó yẹ kó ti mọ̀ pé ntí èé jáde tẹ́lẹ̀, ìtọ̀ nìkan ní máa jáde. Àmọ́ èyí tó tún wá jáde yìí, àkínirú eléyìí tí láyé ṣe kó ń farapa tẹ́jẹ̀ sí jáde, òun ti tó bọ́ sí system míì nínú ayé òun tọ̀. Wọ́n wá ní bàlágà tóbìnrin tàbí ó ṣeé ṣe kí nǹkan oṣù mọ́ tètè wá, ṣùgbọ́n ó rí pé ọyàn ń ti ń yọ, wọ́n ní ó ti bàlágà náà ni lọ́dọ̀ ìmáàmù mẹ́tẹ̀ẹ̀ta. Ìṣẹ̀fín nìkan ló ní ọ̀hún ó dìgbà tí ẹ̀jẹ̀ bá jáde, ẹ̀jẹ̀ òun gan ni ó ti mọ̀ pé obìnrin lọ àbọ̀ òye obìnrin tọ̀. Wọ́n wá ní wọn à ní kọ ẹ̀ṣẹ̀ lẹ̀ fún ọkùnrin tí ò bá ti bàlágà.
Wọn àti ìníkọ ẹ̀ṣẹ̀ lẹ̀ pé kò kírun lásìkò fún obìnrin tí ò tí bàlágà. Àmọ́ bí èèyàn bá ti wá di pé ó ti wà nínú ìṣesí méjèèjì tá a wí lọ́kùnrin àbí lóbìnrin, ó ti bàlágà nù. Tọ́ tó bá ti wá di kó bàlágà tí ò bá wá, tó bá fi ojú kéré òun Ọlọ́run tí ò kírun lásìkò, ó ti lẹ́ṣẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, almarid, èyí ò ní ànábì wa fọ́síwẹ́wẹ́ pé Jibrilu kan sọ fún mi pé almarid aláìsàn. Wọ́n wá ní kò yé wa, ànábì ní àkọ́kọ́ ó ṣeé ṣe ni tí àìsàn ń ṣe tí ò jẹ́ kó lè gbápá gbẹ́sẹ̀ tí ò bá kírun lásìkò, ẹ̀ṣẹ̀ ò tíì sí fún un. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin tó ṣẹ̀ṣẹ̀ bímọ láàárín 40 ọjọ́ tí yóò fi ṣe nǹkan ẹ̀jẹ̀ bímọ, wọn ní kó fi ìrun lẹ̀. Àmọ́ wá ní 40 ọjọ́ ò wá tí ì pé ẹ̀jẹ̀ kan déédéé dá. Tó bá wò ń jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, bẹ́jẹ̀ òun bá dá kó bẹ̀rẹ̀ ẹ̀rùn, kó wẹ̀, kó bẹ̀rẹ̀ ẹ̀rùn. Bẹ́jẹ̀ yẹn bá padà kó tó fi ìrun lẹ̀.
الله أكبر.
Tọ̀ tó bá jẹ́ pẹ́ni tí ó ń ṣe nǹkan oṣù ni, wọ́n ní ọjọ́ tó mọ̀ pé al-mu'tada, àyàmọ̀ al-mu'tada, ọjọ́ tó ń ti fi bẹ sábà tó òun ti mọ̀ pé ọjọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, ìkẹrin, ìkarùn-ún ló máa fi ń ṣe nǹkan oṣù, wọ́n ní kó fi ìrun lẹ̀. Tó bá fi ìrun lẹ̀, tó bá di kó yẹ kó dá, kò wá dá mọ́. Yóò ti di àlè istihadọ̀ pé àìsàn nǹkan kan ti kọlu nǹkan oṣù, kó máa kó bẹ̀rẹ̀ ẹ̀rùn rẹ̀ kó máa kí lọ, àmọ́ kó wá wá oògùn sí, kó wá solution sí nǹkan tí ń ṣe tí kò ẹ̀jẹ̀ yẹn tó yẹ kó dá tí ò ti dá.
استحاضة.
Ọlọ́run wá ní fa'tazilu nisaa.
ويسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله إن الله يحب التوابين ويحب المتطهرين.
Ọlọ́run ní ẹ yẹra fún Ọlọ́run ní fa'tazilu nisaa fil mahid. Ẹ yẹra kóbìnrin nígbà náà, kóbìnrin gan yẹra fún ọkọ nígbà náà pé àá súnmọ́ra wa nítorí àwọn ewu kan tó wà níbẹ̀. Tọkùnrin bá ń súnmọ́bìnrin nígbà tóbìnrin ṣe nǹkan oṣù, bí oore bá ń bọ̀, a máa dá oore padà. A máa jẹ́ kí bọ́kùnrin bá ti ń di pé ó ti ń súnmọ́ gbàbọ̀ díẹ̀díẹ̀ tó ti ń wo 40 ọdún, a máa máa jẹ́ kó lágbára àti súnmọ́bìnrin dáadáa mọ́. A máa jẹ́ kí àwọn àrùn tí ọkùnrin yẹn tí kò ronú kàn tẹ́lẹ̀, a máa jẹ́ kó máa ṣe. Bákan náà, tó bá jẹ́ bí ẹnìkan tí ó máa ń ṣe àdúrà ni, a máa jẹ́ àdúrà tó yẹ kó gbà ní ọjọ́ 7, a máa sọ di 21 days.
الله أكبر.
Gbogbo àwọn wọ̀nyí fún àǹfààní wa, Ọlọ́run ní fa'tazilu nisaa.
فاعتزلوا النساء في المحيض
Ẹ yẹra fún sísúnmọ́bìnrin nígbà náà.
ولا تقربوهن حتى يطهرن.
Ẹ má súnmọ́ wọn, kóbìnrin gan máa retí pé kọ́kọ́ súnmọ́ òun. Kò ṣe mí ní nǹkan kan, ní tí ń bọ̀ wá ṣe ọ́ pọ̀. A máa sábà jẹ́ kí nǹkan oṣù kó ṣe ségesège tó bá yá. A máa sábà jẹ́ kí ìju kó dénú obìnrin. A máa sábà jẹ́ kí inú kó wú tóbìnrin bá ti ń di pé wọ́n 50 years bọ̀. A máa sábà jẹ́ kí ó di wípé gbogbo àwọn eegun ara kó máa rọ̀ nígbà tó bá yá. Bákan náà, gbogbo àwọn nǹkan ìbùkún oore tí òun náà retí, a sì máa tún dá padà.
فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن.
Ọlọ́run ní Ọlọ́run ní ẹ má súnmọ́ wọn títí tí wọ́n ó ṣe mọ́. Torí ẹ̀ la ṣe fi ààlà sí. Wíwá ta ní kí nǹkan oṣù kó máa wá yẹn, Ọlọ́run nítorí àwa Ọlọ́run la mọ n tí ń bẹ nínú ọkùnrin àti n tí ń bẹ ní ara obìnrin tó fi yàtọ̀ síra wọn, kì í sì ta nìkan. Àwọn tó wà ní ara obìnrin yìí ta ní yóò jẹ́ kí ta ti gbé lé ọmọ síbẹ̀ tí ó jẹ́ kí obìnrin kó máa lè fi bímọ. Tọ̀ bó bá di wípé àsìkò tá a rí kó yẹ kí nǹkan oṣù kó wáyé, táwọn nínú àwọn àrùn kó jáde, làwọn Ọlọ́run ṣe máa ń ní kí nǹkan oṣù kó wáyé.
Mm.
Ẹni?